Ìgbésẹ̀ tí orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ́ gbé báyìí lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran darandaran, ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n ní ṣe bá ń rówó ná látàrí wípé wọ́n ń ta màlúù wọn, wọ́n ń tà sí Ivory Coast, tà sí Senegal, Ghana, gbogbo àwọn orílẹ̀-èdè Áfíríkà. Wọ́n láwọn máa block ẹ̀ báyìí, kò sáàyè fún wọn láti máa kó màlúù wọn lọ tà ní Ghana, èmi ní Ivory Coast, èmi ní Senegal àtàwọn orílẹ̀-èdè Áfíríkà míì. Wàhálà dé báwọn Fúlàní. Orílẹ̀-èdè Amẹ́ríkà wá sọ nǹkan kan, wọ́n ní gbogbo tí wọ́n fi ń sagbára, tí wọ́n ń kóbọn kiri, fi da àwọn èèyàn láàmú, fi sẹ̀mí àwọn èèyàn lófò, àwọn fẹ́ disarm wọn pátápátá. Èmi kọ́ mo sọ̀rọ̀, ẹ̀yin èèyàn. Ó dàbí pé ọ̀rọ̀ yìí ń lójútùú bọ̀ díẹ̀díẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ ńlá torílẹ̀-èdè Amẹ́ríkà tó fẹ́ gbé yìí. Now, ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ ẹ bá gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ ní nǹkan bí ọdún 4 sẹ́yìn, níbi táwọn ẹranko ISWAP tí wọ́n ti lọ kọlu Catholic Church. Now, ṣé ẹ mọ̀ wípé wọ́n tún ti kọlu another Celestial Church kan lóru òní ọjọ́ 25 yìí mọ́jú? Èèyàn mẹ́fà ni wọ́n kó lọ nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n kọlu ìjọ yẹn lẹ́yìn ọdún 4. Now, ìyẹn ìkan. Ṣé wàá mọ̀ wípé àwọn tí wọ́n ní wọ́n ṣàkọlù sí Catholic Church tí ń bẹ lọ́wọ́ yẹn ní nǹkan bí ọdún bíi 4 sẹ́yìn, àwọn mẹ́fà ni wọ́n rí àwọn márùn-ún múnú wọn, wọ́n ti gbé wọn lọ ilé ẹjọ́ already, wọ́n ti wà nílé ẹjọ́ tí wọ́n ti ń ṣẹjọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ commander wọn, olórí wọn pátápátá, tó ti sá lọ, ọwọ́ ti tẹ òun náà. Ojú olòṣì ń wòye o. Ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti mú òun tiẹ̀. Abúlé kan ni wọ́n ló lọ gọ sí. Kódà wọ́n ní commander ńlá ló jẹ́ láàrin àwọn ISWAP. Bó o lọ́wọ́ ṣe tẹ̀ ẹ́, bó o ni wọ́n ṣe rí mú, bó o làṣẹ rí ṣe tú, iṣẹ́ wo làwọn àjọ DSS ni wọ́n ṣe kọ́wọ́ tó tẹ̀ lẹ́yìn ọdún 4? Ẹ rí i pé táwọn ẹlẹ́ṣọ́ ààbò bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́, àfi tí wọ́n bá fẹ́ ṣe. Now, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ agbára lákòókò lórí eléyìí. Mo fẹ́ ṣe lóní kánmọ́kánmọ́ ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sórí ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ. Ẹ bá a ṣe máa ń ṣe ní gbogbo ìgbà, ó yá, ẹ tún bá wa ṣe bẹ́ẹ̀, ẹ bá wa pín, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé, ẹ jù sí gbòòrò ayé. Now, kó kan gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kó kàn wọ́n lára. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ torílẹ̀-èdè Amẹ́ríkà fẹ́ gbé lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Now, kì í ṣèròyìn mọ́ wípé àwọn Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin wọ́n wá sórílẹ̀-èdè Nàìjíríà, tí Riley Moore jẹ́ chairman lórí ẹ̀ka kan, ìyẹn committee kan nílé ìgbìmọ̀ aṣòfin yẹn. Ó ti wá sí Nàìjíríà, wọ́n ti lọ káàkiri, wọ́n ti wo ohun tó ń ṣẹlẹ̀. Àwọn náà ti wá kọ report, kódà wọ́n ti lọ submit ẹ̀ fún ààrẹ Amẹ́ríkà Donald Trump. Now, nínú ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé, tí wọ́n fẹ́ fi disarm àwọn Fúlàní darandaran yìí, òun ni wípé wọ́n nítorí wípé wọ́n ń rówó ná ni wọ́n ṣe ń gbébọn. Ẹ̀ẹ́rì bí wọ́n ṣe ń da màlúù kiri, ìkan ṣe ń da màlúù kiri Kánò ń jó ní tàrí tó gbébọn kọ́rùn. Wọ́n láwọn fẹ́ gbé ìgbésẹ̀ lórí wọn sìn pé àwọn ó ban beef. Ṣe rí i pé a ti ń pariwo ti pẹ́ náà pé ẹ̀yin èèyàn, ẹ yé máa jẹran màlúù, ẹ yé máa jẹran màlúù? Ṣe rí i pé Amẹ́ríkà ti wá gbé ìgbésẹ̀ báyìí? Ọ̀pọ̀lọpọ̀ ẹran màlúù tẹ́ ń jẹ káàkiri, ṣé ẹ mọ tí wọ́n ń fi sí? Now, Amẹ́ríkà wá fẹ́ gbé ìgbésẹ̀ báyìí wípé àwọn ẹran màlúù yẹn, wọ́n ń kó lọ sórílẹ̀‐èdè Senegal, wọ́n ń lọ tà ń bẹ̀, wọ́n ń kó lọ sí Ghana, wọ́n ń kó lọ sí Ivory Coast àtàwọn orílẹ̀‐èdè míì lóríṣiríṣi nílẹ̀ Áfíríkà. Wọ́n wá sọ, wọ́n láwọn fẹ́ place ban lórí beef, ìyẹn ẹran màlúù tẹ̀ ń jẹ kiri. Now, kò ní sáyè fún wọn láti kó travel lọ́mọ tà mọ́, Nàìjíríà nìkan ni ó wà. Ìyẹn ìkan lára ìgbésẹ̀ torílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n láwọn fẹ́ gbé. Now, tá a bá ń sọ̀rọ̀ àwọn Fúlàní darandaran yìí, tẹ́ bá wo gbogbo ibi tí wọ́n ti ń ṣọṣẹ́, ẹ mọ̀ wípé wọ́n ń rówó ná tòótọ́. Now, ara àwọn recommendation táwọn Riley Moore, àwọn ìgbìmọ̀ tó ń rí sọ̀rọ̀ wípé a fẹ́ yanjú wàhálà tí ń bẹ Nàìjíríà nílé ìgbìmọ̀ asòfin Amẹ́ríkà, tí wọ́n fún ààrẹ Donald Trump nìyẹn wípé ṣé ẹ fẹ́ ṣẹ́gun Fúlàní, ń tẹ́ fi rógun wọn sẹ́ni wípé livelihood wọn, bí tí wọ́n ti ń rówó tí wọ́n fi ń sagbára, ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbà lọ́wọ́ wọn. Ìyẹn ìkan. Wọ́n ní wọn ní jẹ́ tẹran káàkiri mọ́ o. Gbogbo orílẹ̀-èdè tí wọ́n ń supply ẹran sí, tí wọ́n ń rówó gbà,
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọ́n ní yẹn yóò lọ. Wọ́n ní wọ́n máa wá disarm wọn pátápátá. Torí ẹ̀ ló ṣe dùn mí lánàá ńgbà tí mò ń ṣètò, tí mò ń sọ̀rọ̀ ìpínlẹ̀ Benue. Ṣé ẹ mọ̀ tí wọ́n fi wojú mọ́ ìpínlẹ̀ Benue? Torí ìpínlẹ̀ Benue jẹ́ ilẹ̀ tó lọ́ràá, wọ́n ń kó màlúù àti rí màlúù fi jókòó mbẹ̀ yẹn, ó easy fún wọn. Now they are now looking for a way láti lé àwọn indigenous people kúrò ńbẹ̀ yẹn kan gbabẹ̀. Ẹ mọ̀ pé bí tí gbogbo Fúlàní tí wọ́n bá dé láyé, bíi kí wọ́n gbalẹ̀ ni wọ́n máa ń wá ní tiwọn, kí wọ́n lé gbogbo àwọn èèyàn, kí wọ́n lé wọn kúrò ńbẹ̀. Now orílẹ̀-èdè Amẹ́ríkà ti sọ̀rọ̀ pé ara àgbésẹ̀ tí wọ́n máa gbé òun nìyẹn. Wọn ò ní jẹ́ kí wọ́n rí màlúù wọn, wọn ò ní jẹ́ kí wọ́n rí ta. Now nígbà tí ń sọ̀rọ̀ yìí, àwọn Miyetti Allah náà ti ń sá kolobá kolobá kiri. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìròyìn tá a ṣe bíi ọ̀sẹ̀ tó kọjá, wọ́n sọ pé àwọn fẹ́ lọ bájọba àpapọ̀, pé kíjọba àpapọ̀ kó bá wọn liaise pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, pé ṣe báwọn san kí ni wọ́n ń pè tax fúnjọba àpapọ̀, àwọn san tax, àwọn san tibí, àwọn san tọ̀hún, pé ìjọba àpapọ̀ kí wọ́n bá wọn bá orílẹ̀-èdè Amẹ́ríkà sọ̀rọ̀ wípé gbogbo ban tí wọ́n ní wọ́n fẹ́ gbé láwọn lórí kò yẹ kó rí bẹ́ẹ̀. Náà wọ́n ti ń sá kolobá kolobá káàkiri. Ìyẹn ìkan lọ́rọ̀ àwọn Fúlàní lórí ìgbésẹ̀ tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n fẹ́ gbé. Now ìṣẹ̀lẹ̀ míì tó tún ṣẹlẹ̀ tẹ́lẹ̀ yìí jẹ́ kódà lọ́ọ́lọ́ báyìí ni ó nípínlẹ̀, ó ní ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo, Ọ̀wọ̀ local government yìí náà ni. Ibẹ̀ la tó ti ráwọn ọ̀daràn, àwọn terrorist yìí tí wọ́n tún ya bo ìjọ Celestial. Ẹ̀yin ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yẹn, ìjọ yẹn nìyẹn. Wọ́n ya bo bẹ̀, wọ́n ṣínà ìbọn bolẹ̀, wọ́n gbé àwọn èèyàn mélòó? Èèyàn mẹ́fà ni wọ́n jí gbé lọ. Ní nǹkan bí ọwọ́ aago 12 lóru òun ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ondo, òun náà ti confirm ọ̀rọ̀ yẹn. Ó ní bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ìpínlẹ̀ Ondo ti wá di danger zone báyìí, àfi tá a bá ń tanra wa lókù. Ẹ má gbàgbé ìlú Àbò lọ́sẹ̀ tó kọjá làwọn ẹranko yìí náà ni wọ́n yabò tí wọ́n gbé tọkọtaya tí mo sọ fún yín lọ́sẹ̀ tó kọjá náà, tí wọ́n yìnbọn méèyàn kan tó jókòó jẹ́jẹ́ síwájú ilé. Tọkọtaya yìí, nígbà tí sọ̀rọ̀, wọ́n ti fi wọ́n lẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gba 5 million tán. They collected 5 million ransom, wọ́n dẹ̀ ti ṣe kínni, wọ́n ti fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n alàgbà tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, Jimoh Àbáyọ̀mí, ó ti sọ, ó ní nǹkan bí ọwọ́ aago 1 ó kù ìṣẹ́jú 10 lóru òní mọ́júgbà táwọn èèyàn tí wọ́n ń sèso òru làwọn kinní burúkú yìí ni wọ́n ya wo bẹ̀, pé kíákíá tíṣẹ̀lẹ̀ ọ̀hún sì ṣẹlẹ̀ táwọn gbọ́ tí wọ́n fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí, làwọn ti mobilize gbogbo àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ológun Nàìjíríà àtàwọn local vigilante, táwọn tẹ̀tẹ̀ bẹ̀rẹ̀ sí ní fọ́nú igbó yẹn. Wọ́n ní along the line táwọn ń fọ́nú igbó, àwọn rí èèyàn kan rescue láàrin àwọn tí wọ́n jí gbé. Kódà wọ́n lọ́wọ́ tẹ èèyàn kan, ẹni tó jẹ́ informant tó ń fáwọn people yìí lọ́wọ́. Ọwọ́ ti tẹ èèyàn kan. Nígbà tí ń sọ̀rọ̀, iléeṣẹ́ ọlọ́pàá sáà ń sọ pé káwọn èèyàn fọkàn balẹ̀. Kódà nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìlú tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, Ọ̀wọ̀ local government ló wà, wọ́n ń pèlú yẹn ní Uzọ̀. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí, àwọn ìlú yẹn wọ́n ti dí ọ̀nà Benin sí Ọ̀wọ̀, wọ́n dí pa tí wọ́n ń protest. Gbogbo àwọn tí wọ́n ń travel báyìí, wọ́n lè kọjá, wọ́n ló tó gẹ́ẹ́. Now tẹ́ bá wo tó wá ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo ń sìn, ṣe rí pé ìpínlẹ̀ Ondo ti di danger zone? Kò sí ẹ ṣàṣà lọ́jọ́ kan tẹ́ ẹ̀ ní gbọ́ pé wọ́n jí èèyàn gbé.
Gómìnà dẹ̀ wà nípínlẹ̀ Ondo, àbí kò sí gómìnà ńbẹ̀? Gómìnà Ayédatiwa, gómìnà Ayédatiwa, àwa máa sọ kí lẹ̀ ń ṣe. You are the chief security of your state. Ẹ má dẹ̀ gbàgbé, ìpínlẹ̀ Ondo tá à ń sọ̀rọ̀ rẹ̀ is one of the oil producing states. Ẹ rí i pé mò ń sọ, owó ń bẹ nípínlẹ̀ Ondo because àwọn owó kan tí wọ́n ń gbà, àwọn ìpínlẹ̀ tí wọ́n ò lépo wọn ò rí gbà. Ìpínlẹ̀ Ondo dẹ̀ ń gbowó yẹn automatically. Kò sí any excuse kankan fún gómìnà ìpínlẹ̀ Ondo láti recruit more security, I mean Àmọ̀tẹ́kùns, kí wọ́n dẹ̀ empower àwọn. Mo ṣètò kan tí mo fi hàn yín, ìpínlẹ̀ Enugu. Ẹ wo àwọn ìbọn ńláńlá tí wọ́n kó lé àwọn forest guard tí wọ́n lọ́wọ́. Ẹ wá lọ wo ọwọ́ àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tìpínlẹ̀ Ondo, Àmọ̀tẹ́kùn. Ẹ lọ wo ìbọn pẹ́jápẹ́já, ìbọn pẹ́yẹpẹ́yẹ tí wọ́n gbélé wọn lọ́wọ́. Now, there is nothing we can do. A máa pe governor ìpínlẹ̀ Ondo is the chief security of that state, and whatever tó bá ń ṣẹlẹ̀ ńbẹ̀, gómìnà náà la máa pariwo, and he has to take responsibility. Àwọn èèyàn ni wọ́n tó ti jí kó lọ yìí. Àwọn èèyàn lè fẹ̀dọ̀ lóròǹro mọ́ ìpínlẹ̀ o. Wọ́n ń jí àwọn èèyàn gbé Àkúrẹ́ North, wọ́n ń jí àwọn èèyàn gbé Ọ̀wọ̀ tó lélẹ̀ tó ti ṣẹlẹ̀ ńsìn. Automatically, kò síbi tó safe. Inú fu àyàfu làwọn èèyàn ń gbé nípínlẹ̀ Ondo. The only thing tá a rí tí wọ́n ń ṣe ń bẹ̀ yẹn lọ́rọ̀ election 2027. Ọlọ́run ó jẹ́ kí àwọn èèyàn wa, Ọlọ́run ó jẹ́ kí wọ́n tètè gbọ́n. Now, ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, òun ní ti olórí àwọn ISWAP tó ṣàkọlù sí Catholic lọ́wọ́ tọwọ́ tẹ̀ lẹ́yìn ọdún 4 tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ẹ má gbàgbé ìṣẹ̀lẹ̀ tó bà nínú jẹ́ ni lọ́jọ́ Sunday lọ́jọ́ yẹn. I can never forget it, year 2022, ọjọ́ Sunday lọ́jọ́ yẹn. Àwọn people yẹn, àwọn èèyàn yẹn ń ṣe ìsìn lọ́wọ́ nù church wọn jẹ́jẹ́ ni wọ́n ya bobẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣínà bọ́n bolẹ̀, àtọmọdé àtàgbà. Àwọn èèyàn tí wọ́n dòkú sínú ilé ìjọsìn yẹn lọ́jọ́ yẹn, àwọn 40 ní, 40 people ni wọ́n pa, mass burial. Ah ah, ẹ rántí gómìnà, late Governor Akérèdọ́lù Àkẹ́tì ló wà ń bẹ̀ ńgbà yẹn. Now, nígbà tí ń sọ̀rọ̀ yìí, àwọn àjọ DSS wọ́n ṣiṣẹ́, wọ́n rí àwọn márùn-ún mú bẹ̀ tó yẹ pé wọ́n àwọn èèyàn ń go through trial. Èmi dẹ̀ wò pé ẹ ti má wọn tí tán ṣiṣẹ́ láabi eléyìí, ò ṣẹ̀ṣẹ̀ nílò ká mọ́ lòrò ẹjọ́ púpọ̀ àbí ká mọ́ lo gbogbo ọdún ká sọ pé à ń trial wọn. Ẹ ti mọ ohun tí wọ́n ṣe, ẹ jẹ́ kí wọ́n tètè rán wọn lọ sálẹ̀ kìyàmọ̀ ibi tí wọ́n ti wá. Now, nígbà tí ń sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ olórí wọn, ọ̀gá láàrin àwọn ẹranko tó lọ fẹ̀mí àwọn èèyàn ṣòfò, àìmọye àwọn tó farapa o, ẹlòmíì ò balance mọ́ dọ̀la torí ìṣẹ̀lẹ̀ yẹn. Ọwọ́ ti wá tẹ̀ ẹ mọ́ ohun tó ṣe ni ìpínlẹ̀ Ẹdó, ibẹ̀ ló lọ farapamọ́ sí. Ó dẹ̀ wà ń bẹ̀ for 4 years táwọn ẹ̀ṣọ́ aláàbò DSS táwọn náà ṣe ń dọdẹ ẹ̀, wọ́n ń sọ lọ́wọ́, wọ́n ń sọ lẹ́sẹ̀. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ ọbẹ̀ ni wípé ọwọ́ ti tẹ̀ o, ọwọ́ ti tẹ̀ o. Olòṣì apààyàn afẹ̀jẹ̀ èèyàn wẹ̀, Sanni Yusuf lórúkọ ẹ̀. Ojú ẹ̀ lẹ́wọ̀n tó sojú kokoko ẹni bí àwọn ẹranko tí ó tán kàn dàwọ̀ èèyàn bóra tí ò yẹ kán máa gbé láàrin èèyàn. Now, ẹ bí mi léèrè ń sìn, kí ni àwọn èèyàn tí wọ́n pa yẹn, kí ni wọ́n ṣe fún wọn? Wọ́n cut a dream ẹlòmíì, wọ́n cut it short, wọ́n cut life wọn short, and you just went into the church killing people láì ṣe yín, láì ṣe kankan fún yín, àtọmọdé àtàgbà. Now, ọwọ́ ti tẹ̀ báyìí, òun lẹ́ni kẹfà láàrin wọn. Now, ẹ jẹ́ nǹkan kan fún yín. The suspect, identified as Sonny Yusuf, is the sixth person to be arrested in connection with the attack, which left over 40 worshippers dead and several other injured. Now, the DSS is currently prosecuting five other suspects. Idris Omaiza, ọmọ 25 years nìyẹn. Ali Qasim Idris, ọmọ 20 years. Ẹ̀yin náà wò àwọn ẹranko, àwọn ọmọ kéékèèké tó yẹ pé on a good day, bí ìbá ṣe bọn weapons tó ń bẹ lọ́wọ́ wọn, tẹ́ ẹ bá pàdé wọn lọ́nà, ẹ máa nà wọ́n pa. But because of that gun, àwọn sophisticated guns tí wọ́n ní lọ́wọ́, wọ́n wọnú church, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Ẹ máa rí o, Ali Qasim Idris, Jamiu Abdulmalik, 26 years, Abdul Alimu Idris, ẹ máa gbá àwọn orúkọ burúkú wọn náà, ìyẹn 25 years, àti Mọ́mọ́ Otuo Abubakar, ìyẹn 47. Àwọn márààrún tí wọ́n kọ́ mú nìyẹn. Ẹnì kẹfà wá ní Sanni Yusuf yìí. Ọwọ́ ti tẹ gbogbo wọn nígbà tí ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ṣe rí ẹjọ́ yìí, kò yẹ kán jẹ́ ó falẹ̀. Mo mọ̀ pé ojoojúmọ́ ni wọ́n ń ṣẹjọ́ yẹn l'Àbújá, wọ́n ń ṣẹjọ́ yẹn l'Àbújá. Màá kàn tẹ́ máa fún yín l'update lórí ọ̀rọ̀ yẹn. Bó bá ṣeé ṣe, tó bá pẹ́ jọ ọkú ni wọ́n dá fún wọn, ọjọ́ tí wọ́n bá máa pa wọ́n, kán jẹ́ kí gbogbo àwọn national TV kí wọ́n gbé. Ah, mo rántí ìgbà tá a wà ní kékeré tí wọ́n bá fẹ́ pa àwọn olè. Mo rántí olè kan tó ń dà wọ́n láàmú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ń porúkọ ẹ̀ ní Ẹ̀jíwẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá ní ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́ ẹ láti 90s, ẹ understand the story tí mò ń sọ yìí. Èjìwẹ̀, ah, àdúgbò tó bá wọ̀ wọ́n dáràn. Ọjọ́ tí wọ́n máa pa Èjìwẹ̀, bó kàn tiẹ̀ jẹ́ pé ààrí TV wò lábúlé wa lọ́jọ́ yẹn, ṣùgbọ́n nú rédíò tá a ti ń gbọ́, wọ́n fẹ̀yìn wọn ti àgbá ni. A dẹ̀ ń gbọ́ ìbọn tí ìbọn ń dún kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Jọ́ kejì la rí pépà tó jáde, wọ́n so wọ́n máa àgbá ni. Ọjọ́ tó bá máa pa àwọn eléyìí náà, ẹ so wọ́n má gbà á, kí gbogbo àwọn TV ayékú ti dá, gbogbo àwọn social media kí wọ́n gbé káàrí pé ẹ ti pa wọ́n. Kì í kàn sí kẹ́ ẹ lẹ́ẹ̀dájọ́ kú fún wọn, ká mọ̀ rí pé ẹ pa wọ́n. Gbogbo àwọn ẹranko ọ̀daràn, àwọn tán ti fẹ̀jẹ̀ èèyàn wẹ̀ tẹ́ ẹ dájọ́ kú fún látijọ́ yìí, tẹ́ ẹ sign death warrant wọn, gbogbo ẹ̀yin governor yìí, kò dáa. Kí ni wọ́n ń gbáyé fún? Ẹ jẹ́ káwọn náà padà sí ibi tí wọ́n ti wá àlèkíyámọ̀ wọn, kí wọ́n lọ mọ́ ṣayé wọn ń bẹ̀. Gbogbo promise ìyàwó 100 tí wọ́n ní wọ́n fún wọn virgin, kí wọ́n lọ bẹ̀, kí wọ́n lọ pàdé ẹ̀ ń bẹ̀. Ìjọba, ẹ tètè ṣe normal lórí ọ̀rọ̀ yìí o. Ẹ̀jẹ̀ àwọn tí wọ́n ta á lẹ̀, tí wọ́n pa, wọ́n ń ké fẹ̀sán. Ẹ jẹ́ àwòrán fi wọn báyìí. Eléyìí mo sì rí for now. Ẹ̀ táwọn tuntun míì bá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú kí a tún fi tó ẹ̀yin èèyàn wa, ká fi tó yín létí. Ìlérí wa là ń múṣẹ pé àní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ bá wa share kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kó kàn wọ́n la. Yóò dáa fún yín o. Èmi àtẹ̀yìn àníjọ lùgbàdì láṣẹ Èdùmàrè.